Still on justice for Mohbad, my people, hey, na wow, another gbas again o for inside this Mohbad case. Papa Mohbad and others, hey, wonders they say e shall never end. My people, I no wan talk too much o, make una come, make we follow listen to this one together. But before then, I still remember una humble girl Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Some forensic examination and all that. So at a point in time, I heard that wọ́n da chemical sí ara eléyìí, wọ́n ṣe kinní kan, wọ́n ṣàwò kan. Left for me alone, it is my opinion. I believe that there are some that are actually working against the interests of the public. And remember, I said, what's it called? Justice is tripartite in nature: to the accused, to the defendant, to the complainant, and to the public. So to me, I'm saying it as if 1 over 3. But in whatsoever you are doing, the world is watching, and the world have seen your efforts.
Thank you.
So, ibi tẹ́ bá dé, it is obvious to the world that some people are actually are working against your ability. And Mohbad is not the only person that needs help. So, tẹ́ bá ṣe fún ẹlòmíì, bọ́n ṣe frustrate effort yẹn, that should not debar you or probably discourage you in helping people that actually they need this.
A sì dúró tí wọ́n lọ́rùn gidigba, a sì dúró, we still stand gidigba. Àbí ẹ̀yin fans mi, a sì dúró gidigba.
So I pray God will assist.
Amen.
God will assist.
A sì gálà.
So ẹ ṣé gidi gan. So Mr. Olowokere, it's not too late for you to join the legal profession. So God help. Thank you.
Thank you, sir.
You're welcome.
Ìyá Wúrà.
Ìyá ni.
Ó dọ̀jọ̀, ó dọ̀jọ̀. Mo ń kí ìyá ni Wúrà sálẹ̀ ni. Hello.
Oh.
Yes, sir. Yes, sir.
Good afternoon. Good afternoon, panelists and the commenters.
Good afternoon,
And those who are on the windows viewing. My greetings to you all. I really appreciate the explanation of the lawyer Ola. And your explanation is clear enough and for people to know what really transpired in court. And let me first of all relate it to the issue of Mohbad. We actually know this is a state case, that the family or whoever has no hand in it when the prosecution really starts. But what we are trying to do as a community
Ìyá ni Wúrà ní sẹ́.
is that when they established the coroner inquest, which, like you said, fact-finding the evidences, we thought and we believe that the way we act, that this guy died, he went for a show, came back, and that was the end. And a lot of issues here and there. Be able to present all of this to the magistrates or to the police. If you have overwhelming evidence, then you will have no where to hide or stuff like that. But unfortunately, very, very unfortunate, as at now, there was no single fact or evidence being presented at the coroner inquest to say this, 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 or that that happened in that house. There was a CCTV in that house. Some eyewitness said there was a fight in that house. Someone even said that very close that has been to that house after the murder of the person we're talking about said the railings in that house that damaged caught his son, and he showed that mark that we should ask his wife what happened to that rail.
Were this not overwhelming evidence for our sons or whoever the legal team to present to the, what is it called, to the magistrate? But we had nothing. We had nothing. It's really painful, that the money the public contributed was just to help We know it's not our case, but was just to help the masses that this kind of a thing does not exist in our community again, in our country. We want a safer place for our kids, for ourselves, and for everybody at large. But unfortunately, what did we have? It's a pathetic case, but we're still on it and we will not back down till God see us through. So let me, then on the issue of Olatunji, Olatunji, what really different from Olatunji and Mohbad cases and from every other one like a Timothy case as well, is that the family stood as one. Olatunji's mom, brother, father, the immediate family of Olatunji, they said no, they want justice. They were offered money. They were being threatened. Even the mom has to move from where she lives to go and stay with one of her daughter, sleeping in the parlor. Look at that agony, look at that, uncomfortable and whatever situation that old woman found herself, despite losing her son. Yet she stood by him, by the dead, to say, "I want justice for my son." And that was what made it difficult for some police officers that want to cover up the shade and stuff like that. And that is why the case is so fast, and we are seeing a good light at the tunnel at the end of the day. And that was why we are even appealing to the public to say, please, we have a lawyer for Olatunji. I think about 3 million. That was what we said. We paid about 1.6 million now. So out of 3 million. So I think we still have 1.4 million to go. This man, the lawyer is not letting us down. So we shouldn't let him down as well. So I'm using this opportunity to appeal to the public, please, as much as we can. I know we've done a lot. Àníjẹ́ kó tó àníjẹ́ kó rẹwà, Ọlọ́run á máa bùkún gbogbo wa. So let us please and please and please, tá a bá gba justice eléyìí, that will boost our morale to say, yes, this Mohbad, whichever way we can still fight for it, and Mohbad will get justice at the end of the day. Thank you for listening. Thank you very much.
Thank you.
Thank you, Expander. Okay, Olówó Kere. You wanted to talk the other time.
Leo, jẹ́ kí Leo sọ̀rọ̀.
Okay. Ó dàbí pé kò tiẹ̀ sí níbẹ̀. Leo.
Leo ní Leo ní Leo ní organization.
Ẹ rà sà. Yes, sir.
How are you?
Mo wà pa sà.
Thank you yesterday.
Ẹ rà sà.
Wọ́n jíṣẹ́ fún
No, thank you. Yeah, ẹ̀yin lẹ ṣé jù sà. Thank you very much and God bless you more and more. This platform will never die. Àwọn tí wọ́n wò pé ó máa wó wọ́n rí the masses love lánàá. Ah, òkè òkè ní platform yìí màmá lọ lágbára Ọlọ́run. And to keep us, everybody on this platform, Onílé, everyone that shows, Sister Debbie that shows love, massive love, Olówó Òkèrè, thank you very much and God bless you all. That is just what I came up to say this morning.
Kí ni ẹ Kid Boss yá padà sórí Mr. Ọlá lọ́yà. Kí ni ọ̀nà àbáyọ tó lè fún wa báyìí? Kí ni ọ̀nà àbáyọ?
Ọmọ Ọlá Luxury. Mo gbẹ́nu sí mic.
Olówó olórí in diaspora. Tóun bá fẹ́ release ẹ̀ because of his own life, ipò gbọ́dọ̀
Òun gbọ́dọ̀ ti dé South Africa.
Pé
Pé bí òun ṣe máa dé South Africa.
Yeah, continue.
Wípé òun ti máa dé South Africa kóun tó lè release ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní solicit fún owó and all that. I was just like, now we don't even know the problem we are facing in the system. Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé òótọ́ ni? Ṣé dèmí yé? Ṣé òótọ́ ló ń sọ? Tán bá fún lówó, ṣó máa release ẹ̀? Do you understand? These are the areas tó jẹ́ pé a ti sell conscience wa. Do you understand? Even the system is not even helping as well. There is no security anywhere. Nobody can help and whatsoever. So my own advice is this. It's my job, and since a lawyer has been paid for this, do you get the gist? It's not me that will discourage. Since some money has been paid, so and it's just that we push on it because I remember what one of my judge do say. There is no motion that is stupid. Just there is no effort that is meaningless. Do you understand? The least as well that you believe that is not going to be profitable comes out in a glowing form. Do you get the gist? But from what I've just heard now, the other case that they put in pursue me or more, but you can see that you have a quick access to what is happening when the whole family, everybody is saying that we want justice for this. Not that àwọn kan fà á síwájú, àwọn kan wọ́ padà sẹ́yìn. Do you get the gist? Now, there is no law that stops you people to sue Baba Mohbad on civil to recover the money. If he fails to account for it, you can sue him on civil to recover the money that he has spent, what's it called, unapproved, or that he has spent that he can't account for. Do you understand what I'm saying? You can file a civil action on that. So that's one part. But I'm skeptical. I'm afraid if those that are within that, because one good thing about our law is this: we don't trade it on social. The law court, if a judge witness, what's it called? A good example, what happens at VDM's case, the scenario, if a judge happens to be in that banking premises and sees all that happens, if they now file an action wá sí iwájú ẹ̀, two things are involved. He cannot say nítorí wípé òun wà ń bẹ̀ ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, do you understand? Kó wá sọ fún pé lóòótọ́ lóòótọ́ lọ́n ti mọ́ lọ́n fún ní house arrest fún 5 minutes. The law requires he that allege must prove. That's the legal dictum. You must furnish the court with enough evidence, convincing evidence. Do you understand?
Mm-hmm.
Wípé lóòótọ́ lóòótọ́ this actually happened. Now, when you are talking about this person, anybody and suspect, and who are those? If we have nobody that we comfort to tender all these things, we can prove any allegation in law through confessional statement, eyewitness evidence, or circumstantial evidence.
All right. All right.
So àwọn kan tó surround there, those that are okay, fine, this is what we see, this is what I see, or this is what I saw, this person did this, this person did this. You can stand out to come and say it, but somebody reported to you, do you understand?
Ó ti yé mi.
Is an hearsay.
All right.
And hearsay is not admissible in law.
Law.
So lórí ọ̀rọ̀ tí Mohbad yẹn, God will strengthen you guys on it.
All right. Ẹ ṣé gan. Thank you very much. And Shedakin.
Ṣadé Akin.
Shade Akin. Unmute yourself, please. You are not there. Dr. Nidu. Nedu.
Nedu.
Dr. Nedu.
Yeah, I'm here. Hey, good afternoon.
Good afternoon.
Good afternoon.
Oh, okay. I just joined. I got the request to join live, and I'm yet to know the topic of discussion for the day.
Ah, who invite you? Tá a ti ń ṣe ṣó látàárọ̀.
I was invited. Actually, I didn't. Yeah, I got the request, but it's fine though. All right, take care.
Kò burú. Ẹ ṣé.
Ká tó wá bẹ̀rẹ̀ ṣó láti bẹ̀rẹ̀ ni. Má gbára lé wọn.
Wọ́n mi má gbára lé wọn. Good afternoon, ma.
Ṣadé Akin.
Ẹ kú ọjọ́ mẹ́ta o, brother Ladi.
Mọ́mí wa.
Mo kí gbogbo ilé o.
Ara mà.
Ẹ kú iṣẹ́ o. Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun o. Mo ní kí n yọjú kí n kí yín pọ́pọ́jọ́ mẹ́ta ni a wà pẹ̀lú yín o. Gbogbo gbàgbó yìí náà ló sì jẹ́ ká fara sẹ́yìn díẹ̀ o.
Ẹ ṣé gan
Bẹ́ẹ̀ à ń wà pẹ̀lú yín all the time.
Ẹ ṣé gan.
Debbie onílé, mo kí gbogbo everybody o. Mo ní màá máa yọ sí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá máa kí yín.
Ẹ ṣé gan.
À ń ṣe délẹ̀ lérí lórúkọ Jésù.
Ìta ló lọ́wọ́ yìí.
Ah, ó ga, ó ga. Àríta rárá sá sẹ́yìn. Gbà tá ní ṣe la ní ká ṣe.
Jẹ́ justice for Mohbad yìí ló máa jẹ́ pé nǹkan tó máa rẹ̀ kí n kò dẹ̀ lè possible, bàbá.
Àmì o.
Because you sef, you don bring yourself out. Ibi tá a bá ti sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ah, àlàyé mo máa wà lórí platform mi, màá máa wò ìgbà tá a máa sọ̀rọ̀, ẹ máa ní ẹ kíní kan, ẹ máa bú àbá, ẹ máa bú kíní kan. Imagine ẹ ó bí tá a wà lẹ́yìn. Ọlọ́run bàbá.
Ó yẹ má
Ẹ̀rín ni bẹ̀ ó ń dùnyàn.
Ó yẹ má bínú, ó yẹ má mo ti bẹ̀ yín náà. Mo ti bẹ̀ gbogbo everybody.
Olórí Inú mọ́ because ìsìn ẹ̀yin náà fún ara yín, ẹ̀yin náà ti ń jáde tán pé I don't care anything. Bàbá, ẹ jẹ́ já yín, ẹ jẹ́ kó mọ̀, ẹ sòótọ́ rọ̀.
Mo ti gbọ́.
Ẹ má máa ṣẹ́nu kùn mọ́.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Kí nìkan náà náà, what the fuck? Yá ẹ fọ́ fún wọn ni wọn ò fún yín lówó náà.
Àbí.
Aláyé, ẹ jẹ́ já yín, ṣé kí n já yín sí kinní kan?
Ó yẹ já mi.
Ẹ̀hẹ́n, máa já yín. You don dey on this level. Ṣé ń já yín? Ọwọ́ bá yín bẹ́ẹ̀ ni, ọwọ́ bá yín.
Èmi ni daddy the father.
Tọ́ bá nídìí.
Èmi ni the father, the father, their father.
Ayé àdá, ayé àdá, wọ́n wá bá yín ni. Ṣé rí gbogbo àwọn mosquito tó ń ṣe kínní gbẹ̀gbẹ̀gbẹ̀ nànàmú làwọn yẹn? Those one, let me tell you, a better day adjourn is coming la máa ń sọ. Ọjọ́ tó bá dé tabaró tọrọ, gbogbo àwọn people tẹ̀ ń wo ẹ̀ ní rí wọn mọ́. Tẹ́ bá watch gan, you can't see many of them, you can't see them. Níbo làwọn yẹn wà? Bàbá, tó bá dúró sórí òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí lórí ọjọ́ tó sì mọ̀ fọ́ra di, tá a bá rí justice, a máa rí nǹkan àṣírí mo já yín yẹn.
All right, thank you very much. Ẹ ṣé tẹ́ já mi. Thank you.
Mo ò já yín lásán o, ẹ dúró olórí, mo ò tí já yín o.
Ẹ
Ẹ ní sùúrù o. Bàbá, ẹ jọ ń tó Ọlọ́run, ṣe rí àwọn ayémọ́yé èèyàn tó fẹ́ support on this justice of Mohbad, but all bring wọn down, which is not supposed to be so. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Olórí, mo ní pa ọ́ fún yín, ó máa ń dùn èmi ń pé agbára tó yẹ ká ti lò láti bẹ̀rẹ̀ òun la ṣe fẹ́ máa lò nísìn bẹ́ẹ̀. Kò dẹ̀ tí ì late, kò tí ì late. A máa jà o, bẹ́ẹ̀ ogun tó máa jà á ní fọ́ ni.
But one thing we have to do is that, bàbá, níwọ̀n bá tèmi o, olórí ẹbí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ bá wọn, ẹ má discriminate anybody o. Ẹ bá àwọn èèyàn kankan sọ, ẹ̀yin náà mọ̀, ẹ mọ àwọn tó ń wá justice yìí lóòótọ́ ní tó jẹ́ pé lódodo tó ń mìnà ẹ̀, they are ready and tested and which they don't care anything tó bá fẹ́ jáde níbẹ̀. Olórí ẹbí, ẹ bá wọn ṣe, ẹ bá wọn sọ̀rọ̀.
Wọ́n ti gbọ́.
It's not by anything.
All right.
Bàbá.
Wọ́n ti gbọ́. Ẹ ṣé gan. Thank you very much.
Welcome.
Thank you very much.
Yusuf.
All right. Gbogbo àwọn tí ó gbọ́, Ọlọ́run bá wa gbọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́, Ọlọ́run bá wa gbọ́ yín. Ah, now, expander, expander daddy wọn. Èmi ni I am the father that father their father. I am the father their father their father. Orí platform, gbogbo ẹni tó bá ń bú mi yẹn, orí platform yìí ni wọ́n fẹ́ gbàgbé àná ni. Odò tó bá gbàgbé tó àti gbẹ.
Jẹ́ ń já ẹ tán. Jẹ́ ń já ẹ tán, Sulaimon Màláwo.
Olórí ẹbí o, olórí ẹbí o, Onílé, onílé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Gẹ́gẹ́rẹ́gẹ́. Tí kékéké tí kéré.
Make I just make this statement. Aba olórí ẹbí, I no know wetin you get.
Ta.
Bẹ́ẹ̀ mo mọ̀ pé ẹ̀ ń wá justice. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ànábì Muhammad, mo fi bẹ̀ yín.
Sallallahu alaihi wasallam.
Mo dẹ̀ fi Jésù Kristi, mo dẹ̀ fi bẹ̀ yín.
Hallelujah.
Bàbá mi,
Ta.
ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. And I me personally, Powoski Meleto Ẹlẹ́yẹmẹ̀sìn, and I still dey talk on behalf of myself. Bàbá, mo fi gbogbo òjókòó méje tí àwọn ẹlẹ́yẹ tó máa fi ń jókòó, mo fi bẹ̀ yín. Bàbá,
Àwa ìyá.
Mo gbà fún yín, mo mind. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí olórí, ẹ ti pa kínní náà, mo ò lè rí yín mọ́ náà, ẹ ti get me.
Ẹ máa bá wa sọ̀rọ̀. Ẹ máa bá wa sọ̀rọ̀ lọ́wọ́.
Yeah, I'm with you guys. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí Aries lè má dáa, bẹ́ẹ̀ ó ní ọkàn tó dáa. Olórí ẹbí, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé ṣé rí gbogbo nǹkan táwọn people yẹn tó, I swear to mighty God, tí Aries bá wọnú wọn, wàhálà máa rí justice wọn bí aláya wọn, ó máa confirm anybody wọn. I swear to mighty jàkújàkú, Ọlọ́run máa mú ṣiṣẹ́ lẹ́yìn.
All right. Ṣé gan. Ẹ mute náà. Expander, ó yẹ sọ̀rọ̀ bàbá.
Yeah, ẹ jẹ́ kí n kàn sáré fún yín lélẹ̀. Mò ń bọ̀, one minute.
Ẹ fẹ́ fún wa jẹ. Ẹ bẹ̀rẹ̀.
Ẹ ń kọ́ Ọlọ́run dẹ̀ máa da, kì í ṣe pé ó tó bá fẹ́ ó máa da. So bá ṣe ń pariwo kí Mohbad gba justice yìí, ìjọba ló fẹ́ da, but we should all have it at the back of our mind pé ẹnu yìí tá a fi ń sọ̀rọ̀ yìí, ṣé àti fi bá tẹlòmíì jẹ́, ṣé àti fi purọ́ nǹkan tẹ́nìyẹn ò ṣe mọ́ tó ti di ìtìjú sẹ́nìyẹn lára, and that person could not come out again? Or have you said something to someone, or have you said something to someone tó yẹ pé every morning tẹ́nìyẹn bá jí, ṣé pè lẹ́nìyẹn ń ṣe ló ń ṣe fún ẹ ní àbádúrà ló ń gbà fún ẹ? Like we can see on this platform ní week tó ń tán lọ yìí, àmọ́ àwọn kan tó bá jí, including Ọlátúnjí family, àdúrà náà ń ṣe fún platform yìí, àdúrà ni wọ́n ń ṣe fún gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń dáwó fún wọn lórí platform yìí. Yet àwọn kan tó bá jí, your friend my friend, your family my family, Tí wọ́n bá jí, tí wọ́n bá rántí ẹ, tí wọ́n rántí impact ẹ in their life, ṣàdúrà náà ń ṣe fún ẹ àbọ̀ ń ṣépè? Òfin ìpè àkànwà lórí black app yìí, we are taking a cruise, àkànwá ṣe fàájì ni. Yes, we can say whatever we want. Bíjọba ẹ jẹ́ ká máa ti bí ìkíyèsí. Even the government says there's a freedom of speech, but there are no freedom after that speech, because ọ̀rọ̀ yẹn ó lè gbé ẹ dé ẹ̀wọ̀n. Tá a bá wá mọ̀ bẹ́ẹ̀ yẹn, ó yẹ ká máa wò pé even tá a bá fẹ́ sọ ohun tó ń wà náà, ṣáà ń sọ ohun tọ́lọ́run fẹ́, because ó mì pé tá a bá sọ ohun tọ́lọ́run ò fẹ́ náà, consequences ẹ̀ wà o, consequences ẹ̀ wà. Ṣá máa lè dúró tó bá dé? Ṣé mi wá máa gbé? Ṣá máa wà proud of it tó bá dé? So these are the things tẹ́mi kan máa jẹ́ kí conscience wa, we just have to call our conscience, ká máa rọra wa létí. Okay, so because contribution oníkálukú sí justice yìí, àjọ ní o, àjọ ní oníkálukú máa kú. So thank you, olórí ẹbí.
Deborah ò sọ̀rọ̀ látàárọ̀ ni. Ẹ́ ìyàwó Jòsí. Dèbó. Dèbó.
Ìyàwó Jòsí, Ọlọ́run ò ní jẹ́.
Aya Jòsí.
Ọlọ́run ò ní jẹ́.
Ó máa jẹ́ ń tù lónìí kẹ̀. Ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Ká tó máa lọ.
Tí ìdèbí tó fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ jọ, ẹ dẹ̀ bá wa support, ẹ jẹ́ á support lọ́ọ̀yà, à fẹ́ sanwó lọ́ọ̀yà lórí case Ọlátúnjí. Ẹ jọ, mummy wa.
Olórí o, olórí, kò ní bàjẹ́ fún yín. Ṣé ń gbọ́ mi, bàbá mi?
Mo ń gbọ́.
Ṣé rí dáadáa tó bá ń da, tá a bá ti lè rí ń pé òkè à ń ṣe nǹkan báyìí, à ń accomplish níbẹ̀, nǹkan báyìí ń jáde níbẹ̀, òun ló dáa. Kò yẹ pé ká máa ṣe nǹkan tá à ní nǹkan kan tó máa accomplish jáde níbẹ̀. It doesn't make sense mọ́. Olórí.
Ẹ hold on, brother. Ẹ jọ, ẹ bá wa, ẹ jẹ́ á support ìrìn àjò justice for Ọlátúnjí nílọrin, justice for Ọlátúnjí nílọrin. Kid Boss, ẹ jọ, ẹ bá fàkáǹtì síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support justice for Ọlátúnjí, ká lè sanwó lọ́ọ̀yà tó kù, kí lọ́ọ̀yà ẹ lè báṣẹ́ lọ. A sì sanwó ní níjẹta lórí ẹ̀, a sì send 500,000 sí lọ́ọ̀yà nínú ẹ̀ níjẹta. Ẹ jọ, ń torọ lọ́hùn, ẹ jẹ́ ká sọ balance ẹ̀. Ẹ jọ, kó lè bá a pa nǹkan tá a kàn nídìí náà nìyẹn, nǹkan tá a nídìí tá ìnáwó tó fẹ́ ná wa náà nìyẹn. Eléyìí ò case, eléyìí ò le rárá. Very sensitive, very very tiny case, very simple case. Ó simple bàjẹ́, nítorí àwa là ń lead, àwa là ń lead lọ́wọ́ yìí. So àwọn ọlọ́pàá gan ń bẹ̀bẹ̀ gan lọ́wọ́ yìí pé, ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà, ẹ jẹ́ ká settle amicably. Amicably kọ́, ṣé tá a bá ń settle gbogbo amicably, bí Nàìjíríà ṣe máa máa bàjẹ́ nìyẹn. Ẹ pa odindi èèyàn, ẹ ti pa ọmọ ẹ for life mà ní. Simple as ABC. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ń tọrọ lọ, ẹ bá turn up, ẹ bá turn up sí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bò ó. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, àṣẹ ló máa give up. Ẹ ṣé gan.
Uncle Afẹ́jọba ń pa account yẹn for the last time.
Bọ́dà Láti, ẹ sọ pé kí bọ́dà yìí kan off camera wọn. Gbogbo nǹkan tó ń ṣò yìí, ó lè yẹ kó yín TikTok bring account yìí wálẹ̀.
Ah, account number 217. Tí ò ń gbọ́? Ok, ẹ máa bá mi gbọ́. Ok, òun ní sáré 2174969505. Yes. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, oní ₦100, oní ₦50, oní ₦10.
Owó onírú, owó oníyọ̀, ẹja tó ká fi lè parí case yẹn. Case Ìlọrin yẹn, ó wà very, ó wà sacrosanct, ó wà germane, is germane, is sacrosanct.
Ṣé tí ń rí comment?